Rí tí ẹ bá ní ẹ ní wọn kún, àwa náà ò ní gbà láàbọ̀. Ṣe rí gbogbo write up tẹ́ ń kọ yẹn, gbogbo ẹ̀ làwa ń rí o. Àmọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló ń sọ pé peace náà wọ́n fẹ́, àwọn ò dẹ̀ fẹ́ ká fẹ́ anybody lésì. Àmọ́ ẹ lè máa kọ̀kọ́ kúkọ lórí ọ̀rọ̀ ìmáàmù, àwa máa jáde o. Eléyìí ti kọjá pé ẹ lọ gbé ó di Ìyágànkó, ó di kinní kan. Ẹ wo bọ̀bọ̀ yìí, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ pé àwọn lọ sàbújá, àwọn lọ sàbújá, àwọn rí bàbá wọn Ghandi, àwọn kí wọn. Kí ni wàhálà ń bẹ? Gbogbo wa náà la sì ti rí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tí mọ́mù tún lọ kí bàbá ọba Ghandi. Kí ni wàhálà ń bẹ náà? Bọ̀bọ́ yìí wá ń pe odidi mọ́mù Ògbómọ̀ṣọ́ pálábòsí ni, onírọ́ ni wọ́n, pé olórí burúkú. Bẹ́ẹ̀ náà ni àbúrò Múfútí ẹ̀, kí lórúkọ ẹ̀, Mojeed, tó ṣe sọ pé mọ́mù Ògbómọ̀ṣọ́ ó lè. Àmọ́ tó bá já wa, ẹnìkan ọlọ́pàá wá gbé wa kó di Ìyágànkó. Ẹ kó fóònù mi sì wà ní Ìyágànkó lórí wípé mo defend ohun tí ẹ̀ ń sọ. Ṣe rí part two yìí? Ṣe rí, ẹ gbàgbé, kò ju pé ẹ gbé, kò ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ wà nígun kábíyèsí, ẹ wọ́n nu àwọn people yìí, torí tá a bá bẹ̀rẹ̀, ó máa lé o. Ṣùbẹ́ṣùbẹ́ ìyẹn náà sì ṣorí burúkú lọ o. Àmọ́ ẹ̀yin tí gun kábíyèsí, ẹ ń pe àwa tí gun ìmọ̀ọ́mù pé peace lẹ́fẹ́, peace lẹ́fẹ́. A sì ń gbà yí pé wẹ́ peace, peace, peace. Àmọ́ ẹ sọ fún àwọn people yẹn pé ẹ fẹ́ peace o. À ń rí comment yín lábẹ́ comment section wọn o. Tó bá ń ṣe live, à ń rí ohun tẹ́ nǹkan ń bẹ́ o. Àmọ́ lọ́dọ̀ tiwa, ẹ máa sọ pé peace lẹ́fẹ́, ẹ fẹ́ wàhálà, peace lẹ́fẹ́. Tó bá yẹ, olórí burúkú kan máa wá sọ pé kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Kí ló kàn mí? Ó lè máa bú àfa tèmi náà kó rò pé kí n má jáde sọ̀rọ̀. So ẹ wọ́n nu àwọn people yìí o, torí tá a bá bẹ̀rẹ̀ padà, part two yìí máa lé o. Tá a bá bẹ̀rẹ̀, torí kí ni Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ti sọ? Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ sọ, ó sọ̀rọ̀ tinú ẹ̀ ní nàá, kò dẹ̀ dárúkọ anybody. Ẹ̀yin kan wá ní kó jáde ṣe apology. Kí ni kẹ́ ẹ lè fi rope ẹ̀ àbí? Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ jáde sọ pé ẹnìkan ló ń bá wí, kò wá rí i pé wọ́n rope ẹni, wọ́n fẹ́ fi dọ́gbọ́n mú ẹni o. Ohun tó bá fi lè mú ẹ tó jáde tó ní ẹ má bínú ẹnìkan, wà láìtàláì súnmọ́ bí láì o ò ní ìdíjọ́ kejì kan tó gbé ẹ. Ẹ wá ṣàlàyé fídíò ẹ. Ó lè, èèyàn lè ṣe fídíò náà kó sọ story tó hùn. Èèyàn lè ṣe fídíò kó sọ story pé story tóun sọ rèé, ẹni fíìmù tóun wò rèé. Ṣé àmọ́ bóyá fíìmù lówó tó fi sọ story tó sọ? Ẹ wá ní lágbájá kan ló bá tó bá ti sọ̀rọ̀ kan, ẹ ní ẹnìkan náà ń bá wí. Àmọ́ lórí burúkú ara wọn, tọ́wọ́n bá sọ̀rọ̀, ẹ ní pé ohun tó sọ dà, ẹ máa èlì wọn lábẹ́ comment section, ẹ ní gbádùn. Bó bá bá jókòó tá a kọ̀ ń wò, tá a dákẹ́ tá a ń wò, ẹ máa wò pé bóyá àmọ́ tá a ṣe àbí abẹ́rò pé èyí tó ti gbé wa lọ Ìyágànkó yẹn, ó ti túmọ̀ sí pé ẹ ká má lè sọ̀rọ̀ mọ́. Ìyẹn lẹ máa fi mọ̀ pa kíni wá, lẹ máa fi mọ̀. Ṣe rí bàbá ẹ bàbá wa Àmọ̀tẹ́kùn, wọ́n sọ nǹkan kan, wọ́n sọ nǹkan kan, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ̀ ń pera ẹ̀ blogger, mélòó náà ti gbé rí? Olóríire TV ó ń sá kiri ni ọ̀ bí ìyá ẹ̀rẹ́ kó jáde tó bá ní gbé. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ àtòdodododo ọmọ ọkọ ni jẹ́jọ́ jáde tó bá ní gbé, a mọ̀ pé petition tòun gan ju. So àwa tá à ń dúró, kẹ́ ẹ̀ lè mọ̀ wípé orí òdodo la wà la ṣe ń dúró. Ó ti yé. Ẹ wá wọ́n nu wọn, ẹ wọ́n nu àwọn ti gun kábíyèsí. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ wọ́n nu wọn, torí àwọn ò ní tijú láti sọ anything mọ́. Bó bá ń ẹ̀kọ́ oníwọ̀n mò ń bá kò kàn mí. Ẹ àkọ́kọ́, ọ̀rọ̀ tó bá wà nílẹ̀, ó sọ̀rọ̀, lágbájá sọ̀rọ̀, ẹ ó sọ̀rọ̀ náà nìyẹn. Ọ̀ lè torí ẹ̀ pa, ọ̀ lè torí ẹ̀ ní kó kọ́ dájọ́ ọkú fún, kò possible. Ọ̀ lè dá ìwọ̀n gbére fún o. Ó máa lọ, ó máa dé ni o. Àtúndé àtúndé sí yín lọ́rùn ni o. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tó já sí pé ọ̀rọ̀ yìí kàn, ẹ pè wọ́n o. Torí olórí burúkú tó pe rẹ̀ Mukadam, àbí kí ló pe rẹ̀ yìí, Mukadam yìí, ẹ wo owó ọ̀rọ̀ tó sọ. Ṣé ọ̀rọ̀ peace lélẹ́yìí? Mo wo gbogbo abẹ́ comment section ẹ̀, ẹ̀ ń pọ́n lé ní o. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń wá ń bá wa, tẹ̀ ń comment lábẹ́ comment section wa pé peace, peace, olórí burúkú ara yín, ẹ̀ ń pọ́n lé ń bẹ̀ ní o. Tí wọ́n bá ti bí olórí burúkú kan re, bọ́ sábẹ́ comment section mi kò sọ, màá gbé fọ́tò ẹ̀ síta báyìí, màá wá gbé ìyá ńlá ìyá ẹ̀ ṣépè. Bọ̀bọ́ kan náà máa ń message mi, Abdulaziz àbí kí ló ń jẹ́. Tí wọ́n bá ti bí ìyá ẹ̀ re, tó bá ti bí ìyá ńlá kù ìyá ẹ̀ re, tún message mi. Tó sọ pé ìmọ̀ọ́mù sọ pé àwọn fẹ́ sọ Ògbómọ̀ṣọ́ di ilẹ̀ mùsùlùmí. Ẹ wo lórí burúkú yìí, kí wọlé máa pa irọ́ tí ìmọ̀ọ́mù ò sọ mọ́ wọn. Tó bá yá, ẹ wá ní ẹ ṣé wọn náà bá wí ni? Ṣé mọ́ọ̀mù bá wọn náà wí? Ṣó bá bàbá lákù bàbá ẹ wí?
Gbogbo wọn tó fẹ́ kọ tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ competition, tẹ́ ẹ̀ competition lórí burúkú kiri, ṣé ìmọ̀ọ́mù bá bàbá lákù bàbá yín wí? Tẹ́yìn náà fi ń bú mọ́ọ̀mù, tẹ́ fi ń pè mọ́ọ̀mù lọ́mọ àparò, tẹ́ fi ń sọ pé ó lè ní mọ́ọ̀mù. So kò sí tó kàn mí, ìyẹn ò kàn mí. Láti ìsìn lọ, any comment section tá a bá ti rí, any page tí n bá ti dé, tí mo ti bá ọ̀rọ̀ ìmọ̀ọ́mù tí mo dẹ̀ rí pé yín ni, a máa jáde, a dẹ̀ máa tẹ̀ sójú gbogbo ẹni tó bá yẹ ká tẹ̀ sójú ẹ̀. Kò dẹ̀ sí ohun tẹ́ ṣe, kò sí ohun tí bàbá alákùn bàbá ẹnìkan yín lè ṣe. Ẹni tó bá yẹ ká tẹ̀ sójú ẹ̀, a máa tẹ̀ sójú ẹ̀ gan ni. Tó tẹ̀ sójú ẹ̀ gan, ẹni tó bá yẹ ká fọ ẹkùn ẹ̀ nínú àwọn bàbá yín, a máa fọ ẹkùn ẹ̀, a máa fọ ẹkùn ẹ̀ tí ò sí tó bá ṣẹlẹ̀. Ẹ̀yẹ gẹ́gẹ́ àtijọ́ kò sí, àtijọ́ kò sí, kò ju bá lọ ká dé lọ. Ṣé ọmọ pé àwọn blogger tí yóò lọ rí àwọn àsìkò tí gbogbo wa máa lọ ni a máa wá pọ̀ ńbẹ̀ bíbà. Ẹ máa wò ó, ti bẹ̀rẹ̀ nìyẹn, ó ti bẹ̀rẹ̀. Àti ṣe rí bátúlà yẹn àti dúró ẹ̀, torí pé gbogbo yín ń já kiri, ẹ̀ ń ṣorí burúkú kiri. Jẹ́ yẹ ọmọ Ògbómọ̀ṣọ́, ṣé yẹ ọmọ Ògbómọ̀ṣọ́, má dá wọn lóhùn o. Má tó o bá fi lè jáde ṣe apology, wọn á ní ẹ̀yàn kan ló ń bá wí ni wọ́n fẹ́ fi rope ẹni o. O ti gbọ́ aláyé járe, ó ti yé ya rẹ̀ brain. Ọlọ́run, gbogbo ẹni lo fake account inú yín, gbogbo yín la mọ̀. Àti mọ̀ wọn tó ń lo fake account inú yín, àti rí wọn, àti mọ̀ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá borí sórí péjì tiwa, ẹ kàbísanra, Àmọ̀tẹ́kùn Oòduà, Fasco bless, peace la fẹ́. Àmọ́ tó bá dọ̀dọ̀ ti yín, ẹ máa kí wọn. Ṣé yá ọmọ Ògbómọ̀ṣọ́ wàá lọ, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ṣá má ti dárúkọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣá má ṣe kí ni, má ti dárúkọ. Tó o bá ti dárúkọ, gbàgbé. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àmọ́ bọ̀bọ̀ yìí, bàbá àmọ́ Ògbómọ̀ṣọ́, ẹ jọ, ẹ jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́, ẹ jẹ́ kí lọ́ọ̀yà yín ṣiṣẹ́, ẹ jẹ́ kó jẹun. Ọ̀jíìdì ó yẹ kó ti wà lẹ́wọ̀n. Wàláhì, irú bọ̀bọ̀ yìí ó yẹ kó ti wà lẹ́wọ̀n, ó yẹ kó ti wà lẹ́wọ̀n. Olóríire TV yẹn sákiri, ó yẹ kó ti wà lẹ́wọ̀n. Gbogbo evidence ẹ̀ wà ńlẹ̀ náà, ó yẹ kí gbogbo wọn ti wà lẹ́wọ̀n. Bàbá, àwọn blogger tí wọ́n jọ ń dunnú, àwa blogger tí wọ́n ti fún wa lọ́rùn, wọ́n ti fún wa lọ́rùn. Àwọn blogger tí wọ́n ń dunnú lóòótọ́, ẹ̀ràn wá ń ṣẹ̀, àmọ́ pé ẹ̀ràn everybody wọ́n ṣẹ̀, ọ̀ràn wọn náà ṣe náà ń sọ. Àmọ́ Ṣùbẹ́rù sọ wípé wọ́n fún àwọn lówó. Ṣùbẹ́rù sídìí sọ pé wọ́n employ àwọn ní nàá. Ẹ̀yin ò employ anybody inú wa, àwa kò ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ Ọlọ́run ni. Àmọ́ Ṣùbẹ́rù dìídì sọ ní evidence tó wà ní, ó ní pé wọ́n fún wọn pe àwọn ni. Ó dẹ̀ dárúkọ ẹni tó pè wọ́n pé kán fún wọn lówó, àtá pé wọ́n fẹ́ fún Olóríire TV ní owó, pé òun lòun fight fún tó fi fún lówó. So evidence ti wà ńlẹ̀ náà. Ó túmọ̀ sí pé wọ́n ti gba àwọn people yìí pé kán máa fún ẹ̀yin náà, ẹ máa gbé wọn náà. Tẹ́ bá ti ń gbé wọn, tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní gbé wọn, ẹ̀hẹ́n, àwọn tó ń sanwó fún wọn pé kán máa fi bú yẹn, wọ́n á jáde ńgbà náà, wọ́n á jáde. Ẹ̀yin tẹ́ ẹ̀ sanwó fún wa, wọ́n ń gba fóònù wa, wọ́n ní ká máa lọ ṣe statement of account. Ẹ wo, Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run níjó dàrú fún wa. Bàbá wa mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́, ẹ jọ, àwọn people yìí, ó yẹ kẹ́ ẹ ti gbé méjì mẹ́ta nu wọn. Ẹ gbàgbé pé kíní kan, ẹ gbé wọn, ẹ gbé wọn. After all, àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Mọ́sálásí ò ṣe é gbà, ẹ gbàgbé, mọ́sálásí ò ṣe é gbà, mọ́sálásí Ògbómọ̀ṣọ́ kò ṣe é gbà. Ó dà, ẹni tẹ́ ẹ pè kó máa ṣe voice àwọn èèyàn kiri, ó gbé lọ́ọ̀yà ẹ̀wà. Ẹgbọ́n tí lọ́ọ̀yà náà sọ déédéé ẹjọ́ tí wọ́n máa dá lé ẹjọ́ tí bàbá wa Sheikh Yẹ̀pẹ̀ tó sọ, òun náà ni lọ́ọ̀yà ẹ̀ náà sọ. So mọ́sálásí yóò ṣe é gbà. Ẹ bá wa yọ, kábíyèsí, ẹ bá wa yọ. Tó bá rọrùn ni wọ́n á ti yọ wọn, kò ṣe é yọ. Bàbá wa mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́ kò ní ṣàlàáfíà yín. All people yìí, wọ́n ti free jù. Wàláì tàlẹ́ súnmọ́ bí láì, gbogbo set wọn yẹn ti free jù. Gbogbo ẹ kan wá gbé mi, ẹ tí ì gbé wọn, ẹ gbé wọn, ẹ gbé wọn rí, wọn ì gbé kankan nù wọn rí. Wọn ti gbá wa, wọn ti gbé, wọn gbé mi. Ẹ mọ iye ìgbà tí wọ́n fi gbé Àmọ̀tẹ́kùn. Èmi tí mo sọ̀rọ̀, ẹ mọ iye ìgbà tí wọ́n fi gbé mi lórí wípé a sọ̀rọ̀. Ó ní iye ẹjọ́ tí mo lò lọ́dọ̀ wọn ń bẹ. Fóònù mi sì wà ń bẹ. Fóònù mi ti close to 5 months báyìí tí fóònù mi ti wà lọ́dọ̀ wọn, tí mi ní fóònù, tí mi ní access sí fóònù. Gbogbo business mi ó ti tó wà lórí fóònù, gbogbo ẹ ti tán because of pé à ń ṣe tọlọ́hun. But ẹ wá fi àwọn blogger tiwọn náà lẹ̀. Gbogbo àwọn blogger wọn ló ń sọ̀rọ̀ tó ń tag wa tá a fi ń fèsì náà. Ó yẹ kẹ́ ẹ ti gbé wọn. Bàbá, Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan, Ọlọ́run níjó dàrú fún wa.